Ti Olivet High School.
Ilẹ̀ wí àwa jù wọ́n lọ.
Ọmọ
Ọmọ ilé ìwé
tí Olivet High School. Tó bá jẹ́ tiwé,
àwa lọ̀gá wọn.
Tó bá jẹ́ tó bá
Tó bá jẹ́ tó bá jẹ́ tóyé, Tiwa ní, tiwa ní, tiwa ní òye.
tiwa níṣe. Ẹ jẹ́ ká múra sí i, ká má jẹ́ kó sú wa láti jàpẹẹrẹ rere fúnlẹ̀ Nàìjíríà. Ọmọ Olivet High School.
Ẹ kú déédéé ìwòyí o, gbogbo ẹ̀yin aráalé. Inú iléèwé Olivet Baptist High School ní Ọ̀yọ́ Aláàfin òun ni Tiwa Làṣà tún wà báyìí. A wá láti fi ọ̀rọ̀ wá olùkọ́ àgbà iléèwé náà, a fẹ́ fi ọ̀rọ̀ wá wọn ní ẹnu wò. Ní báyìí, ẹ máa bá wa ká lọ. Ẹ jọ̀wọ́, ẹ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn aráalé.
Orúkọ mi ní Lágbèǹró Gabriel Taiwo. Ẹ rí i pé Taiwo ló parí orúkọ mi. Eléyìí túmọ̀ sí pé ìbejì ni mí. So ọkùnrin ni àwa méjèèjì. Èkejì mi, ó wà ní òkè òkun, United States of America. So èmi sì wà ní orílẹ̀ Nàìjíríà fún ìdí kan tàbí ìdí mìíràn.
Ọmọ ìlú bo ni yín?
Ọmọ ìlú Ṣẹ̀pẹ̀tẹ̀rí ní Ọ̀yọ́ State.
Ǹjẹ́ tí ẹ lè sọ díẹ̀ nínú àwọn iléèwé tí tẹ́ ẹ lọ?
Mo bẹ̀rẹ̀ iléèwé ní Ìfẹ́ Olúwa Primary School ní ìlú Òṣogbo ní ọdún 1972. Ìgbà tó yá, a padà sí ìlú Ògbómọ̀ṣọ́, a bẹ̀rẹ̀ primary two. Ibẹ̀ ni mo ti ka iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ já ní primary six. So mo ṣe living primary six leaving certificate ní ọdún 1977.
Àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ òní tí girama ńkọ́, àti lẹ́yìn girama, èwo ni ẹ tún lọ?
Bí a ṣe ń parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, bàbá tó bí wa nínú, èmi àti kejì mi, wọ́n ní iléèwé Olivet Baptist High School Ọ̀yọ́ làwọn fẹ́ ká lọ, nítorí pé àbẹ̀ làwọn náà lọ nígbà tí àwọn náà wà ní ìgbà èwe. Àwọn sì jáde, wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ jáde iléèwé Olivet Baptist High School ní 1956 ní wọ́n parí ẹ̀kọ́ wọn ní iléèwé Olivet Baptist High School. Gbà wọ́n pè ní Baptist Boys High School. Ibẹ̀ ni wọ́n ti di onígbàgbọ́, torí mùsùlùmí ni wọ́n tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n fi ayé wọn fún Jésù nígbà tí wọ́n wọlé, tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ lọ́dún kejì. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀, bí mo ṣe rí àkọsílẹ̀ nínú àwọn ìwé tó wà ní àkàtà mi, àkàtà school, mo rí pé wọ́n fi ayé wọn fún Jésù nígbà tí ìsìnsọjí kan ṣẹlẹ̀ ní àsìkò náà ní Ọ̀yọ́ State.
Ọmọ ìlú Ṣẹ̀pẹ̀tẹ̀rí ní Ọ̀yọ́ State. Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sí apá kejì ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ọ̀gá iléèwé Olivet Baptist High School. Tẹ́ bá wò wọ́n, rí i pé ọmọ wọ́n ti wá múra bí ọmọ ọba báyìí, a ṣẹ̀ wá bẹ̀rẹ̀ báyìí ni. Ẹ máa bá wa ká lọ.
Bàbá wa, ìgbà tí ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ ní iléèwé Olivet Baptist High School ní ìlú Ọ̀yọ́, báwo lẹ ṣe lo àsìkò yín gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́?
Àkókò tí mo lò ní iléèwé Olivet Baptist High School Ọ̀yọ́, ó jẹ́ àkókò málegbàgbé nínú ayé mi, and mo dúpẹ́ wípé bàbá wa ó kó wa wá sí ilé ẹ̀kọ́ Olivet pẹ̀lú ìrírí tí a ní ní iléèwé Olivet. Ó jẹ́ ká ní ìkóraẹnilíjánu. Àwọn kọ́ wa bá a ṣe ní ìkóraẹniníjánu, bá a ṣe ní àmúmọ́ra, bá a ṣe gbélé ayé pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀. So mo fi ògo fún Ọlọ́run lókè ọ̀run pé ó ṣeé ṣe fún mi láti kọjá ní iléèwé Olivet. Mi ò sì kọjá ní iléèwé Olivet gẹ́gẹ́ bí ejò tí ò nípa lórí àpáta, torí gbogbo ẹ̀kọ́ tí a kọ́ ní àsìkò tá a wà níléèwé, òun ló mú wa la ìrúmi ayé, ó mú wa là já ní àìfarapa.
Ẹ ṣe púpọ̀. Ìgbà wo gan-an lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́, tẹ́ gba iṣẹ́ olùkọ́ ìjọba, ìgbà wo ni?
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ ní May 22, 1991 ní iléèwé Baptist High School, Ṣakí.
Iléèwé Baptist High School ni ẹ ti bẹ̀rẹ̀ iléèwé. Iṣẹ́ wo gan ni iṣẹ́ tí ẹ yàn láàyò tí ẹ ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́?
Iṣẹ́ méjì ni mo yàn láàyò nígbà yẹn gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ jáde ní iléèwé gíga tí kò sí olùkọ́ púpọ̀ ní iléèwé ní àsìkò ìgbà náà. Mo ní àǹfààní láti kọ́ economics and social studies. Pàtó tẹ̀ dé àsìkò kan tí ọ̀wọ́n gógó tíṣà ṣẹlẹ̀, wọ́n tún pè mí pé kí n wá lọ máa kọ́ literature in English àwọn akẹ́kọ̀ọ́ ìpele kẹta, JSS 3, ní àsìkò náà. Inú mi dùn gan pé mo tún ní ìrírí, because a rí i pé ẹ máa ń fún yàn níṣẹ́ tí yẹn sì rí i pé iṣẹ́ tó lágbára tàbí tí ó le ni, èèyàn ń lọ síbẹ̀. Tí èèyàn bá gbà tayọ̀tayọ̀, èèyàn ń lọ síbẹ̀ láti lọ fi ìmọ̀ kún ìmọ̀ ni.
Ìgbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́, ǹjẹ́ tí ẹ rántí iye owó oṣù tí ẹ kọ́kọ́ gbà lọ́wọ́ ìjọba àti ohun tí ẹ fi owó náà tẹ́ fi rà?
Owó oṣù tí mo kọ́kọ́ gbà, ó jẹ́ ₦210 ní ọdún tá à ń wí yìí tá à ń sọ̀rọ̀ rẹ̀.
Ǹjẹ́ ẹ rántí tẹ́ fi rà?
Nígbà yẹn náà la ṣẹ̀ṣẹ̀ ń parí iṣẹ́ ilé wa tí àwọn bàbá mi ń kọ́ ní ìlú Ṣakí. So mo wá kó fún wọn pé kí wọ́n fi ra ilẹ̀kùn sí inú ilé náà. Nǹkan tí mo fi ṣe nìyẹn láti fi dúpẹ́ àti mọ rírì pé wọ́n rán mi ní ilé ìwé.
Bí n bá sì gbọ́, owó tí ẹ kọ́kọ́ gbà, ₦210, bàbá yín lẹ kó fún pé wọ́n fi kún owó ilẹ̀kùn ilé, tí èyí ń túmọ̀ sí pé láti fi ṣe àdúrà kí owó náà kò lè mọ́wọ́. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé owó náà ó mọ́wọ́. Wọ́n fẹ́ kẹ́ ẹ bá wa dárúkọ àwọn iléèwé tí ẹ tún ti ṣiṣẹ́, gbogbo àwọn iléèwé tẹ́ ti ṣiṣẹ́ títí tẹ́ fi wá dé iléèwé Olivet Baptist High School ní ìlú Ọ̀yọ́ Aláàfin.
Gbàrà tí mo kúrò ní ìlú Ṣakí Ní 2001, so mo padà sílùú Ọ̀yọ́ torí níbẹ̀ ni aya mi àti ọmọ mi wà. So mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní Ọ̀yọ́ ní iléèwé Ìlọ́ra Baptist Grammar School. Mo lò bí ọdún 11 sí 12 níbẹ̀. Ìgbà tó yá, wọ́n ta mí kán, ó di St Joseph Secondary School, Awẹ́. So mo lò bí ọdún kan níbẹ̀ yẹn náà. So láti bẹ̀, wọ́n gbé mi lọ sí ìlú Ajé gẹ́gẹ́ bí igbákejì ọ̀gá iléèwé. Ìgbà tí ó yá, mo kúrò níbẹ̀ yẹn náà, mi lò ju bí ọdún kan sí 2 lọ ńbẹ̀. Wọ́n tún wá gbé mi padà sí Ìlọ́ra Baptist Grammar School, Ìlọ́ra. Mo kà yẹn sí second missionary journey. Mi ìpẹ́ púpọ̀ náà ń bẹ̀, ọdún kan àbọ̀ náà mo tún lò ń bẹ̀. Wọ́n gbé mi lọ sí Dọ́bà Community High School, Dọ́bà, gẹ́gẹ́ bí igbákejì olùkọ́. Mi fẹ́ lò ju ọdún 2 náà lọ ń bẹ̀. So láti bẹ̀, wọ́n gbé mi lọ sí ìlú Ọ̀tẹ̀fọ̀n gẹ́gẹ́ bí ọ̀gá iléèwé. Níbẹ̀ yẹn náà, ọdún 2 ni mo lò ń bẹ̀. Ṣùgbọ́n ọdún 2 tí mo lò níbẹ̀, ó ní ipa torí mo mú kó ṣeé ṣe láti ní yàrá ìkàwé olójú mẹ́ta pẹ̀lú àga ní kíláàsì kọ̀ọ̀kan àti ilé ìgbọ̀nsẹ̀ kí ó tó di pé mo kúrò ńbẹ̀. Mi lò ju ọdún 2 náà lọ níbẹ̀ tí wọ́n fi gbé mi wá sí Anglican Grammar School, Ọ̀yọ́, ní Àjàgbá, Anglican Grammar School 2 Senior School ní Àjàgbá ní ìlú Ọ̀yọ́. N fẹ́ wọn lò ju ọdún 2 náà lọ ńbẹ̀. Wọ́n bá tún ní kí n tún padà sí Ìlọ́ra Baptist Grammar School 2. Èyí ni mo máa ń pè ní third missionary journey, torí gbogbo ilé ìwé tí mo lọ yẹn, kò sí tí mo ti ṣiṣẹ́, kò síbi tí mi ti ní ipa níbẹ̀. Ní St Joseph, mo gbin igi mìláínà, èmi àti ọ̀gá iléèwé, bàbá Olóòkun, a gbin igi síwájú iléèwé. Nígbà tí mo sì wà ní Anglican náà Senior School, alàgbà Abidogun, ọ̀gá iléèwé, kó tó di pé kúrò ń bẹ̀ tẹ́mi bọ́ síbẹ̀, wọ́n gbin igi mìláínà. So àwọn igi kan kú nínú wọn, èmi náà tún wá tún gbìn, mo tún wọn gbìn síwájú administrative block. Ó sì wà ń bẹ̀ títí di òní. So kò pẹ́ kò jìnnà, wọ́n gbé mi lọ sí ìlú, wọ́n gbé mi sí Ìlọra Baptist Grammar School 2. Níbẹ̀ náà mo ní ipa torí gbogbo àwọn àtúnṣe kọ̀ọ̀kan tó yẹ kí n ṣe nípa ti ẹ̀kọ́ kíkọ́, nípa ti bá a ṣe hùwà láwùjọ, gbogbo rẹ̀ ni mo fi lọ́lẹ̀. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ jáde gbà yẹn, wọ́n sì ṣe àṣeyọrí àti àṣeyege. Nígbà tí a wà ní tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní grammar school tàkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ wà, gbogbo àwọn flowers tó wà ń bẹ̀, èmi àti àwọn kan a jọ pawọ́pọ̀ láti gbin àwọn flowers síwájú admin block nígbà yẹn. So ìgbà tí mo kúrò ní Ìlọra Baptist Grammar School 2 gẹ́gẹ́ bí ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ náà, wọ́n gbé mi padà wá sí ilé ìwé mi, Olivet Baptist High School, gẹ́gẹ́ bí ọ̀gá ilé ìwé.
Nígbà tí ẹ dé, tẹ́ ẹ padà, torí gbogbo ìrìn àjò yín, ẹ tún wá padà sí ilé ìwé ibi tẹ́ ẹ ti ka, tẹ́ ẹ ti ṣe akẹ́kọ̀ọ́, Olivet Baptist High School, ẹ jẹ́ ọ̀gá ilé ìwé níbẹ̀. Ìgbà tẹ́ wá dé Olivet Baptist High School, kí ni àwọn ìyàtọ̀ wo lẹ rí, kí ni tó bá Olivet sí ìgbà tẹ́yìn jẹ́ akẹ́kọ̀ọ́ àti ìgbà tí ẹ jẹ́ ọ̀gá àgbà, àti pé bó ni ó ṣe rí nínú yín pé ẹ̀yin náà tẹ́ jẹ́ akẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀, ẹ tún wá padà di ọ̀gá àgbà ní Olivet Baptist High School Ọ̀yọ́, bó ló ṣe rí nínú yín sá?
Mi lè ṣàpèjúwe gẹ́gẹ́ bí inú mi ti dùn tó, torí pé mo rí i pé mo ní láti wá sin iléèwé mi ni fún orí ńláńlá táwọn náà ti ṣe nínú ayé mi. Àwọn ni wọ́n bẹ́ẹ̀ mo ti gba ẹ̀kọ́ àti ìtọ́ni àti ọgbọ́n àtinúdá tí mò ń lò ní gbogbo ibi tí mo ti kọ́kọ́ ṣiṣẹ́. Inú mi wá dùn wípé mo ní àǹfààní láti tẹ̀síwájú láti tún wá máa lo àwọn ọgbọ́n àtinúdá yẹn náà ní ilé ẹ̀kọ́ mi, láti orí tí wọ́n ṣe fún mi, èmi náà ní láti dá padà fún wọn, láti ṣe takuntakun, láti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Nígbà tí a wà ní iléèwé, ìdùnnú ló máa ń jẹ́ fún wa àti ayọ̀ tá a bá ti lọ sí iléèwé, tá a bá wà ní iléèwé, torí ó dàbí pé ẹ̀mí kan máa ń gbé àwa tí a jẹ́ akẹ́kọ̀ọ́ ní iléèwé Olivet wọ̀ àti fẹ́ràn iléèwé wa jù. Kò síbi tá a wà, tá a bá gbọ́ pé akẹ́kọ̀ọ́ kan jáde ní Olivet, ètí wa yóò nà ní. A wà máa bí léèrè oríṣiríṣi question láti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó jẹ́ ọmọ iléèwé wa. Àti bá kọ́ rí yàtọ̀ pé up school, ó gbọ́dọ̀ dáhùn pé up Olivet. A wà tún béèrè àbéèrè míì wípé ìgbà tí wọ́n wà ní iléèwé, house wo ló wà? A ní Locket House tèmi jẹ́, tó jẹ́ ilé tèmi belong sí. A ní Pinnock nígbà yẹn, a ní Àtàndá, a sì ní Ọ̀dẹ́táyọ̀. Gbogbo àwọn ìbéèrè yìí la máa béèrè lọ́wọ́ ẹni tó bá pera ẹ̀ ní akẹ́kọ̀ọ́ iléèwé Olivet láti fìdí rẹ̀ múlẹ̀ wípé akẹ́kọ̀ọ́ tóòtọ́ ni. So inú mi dùn gidigidi. Mo dẹ̀ gbìyànjú láti gbà mo ti bẹ̀rẹ̀ níṣẹ́ ti bẹ̀rẹ̀ ní iléèwé Olivet. Àkọ́kọ́ ni pé àwọn old student tí wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Àwa náà.
Àwa ọmọ iléèwé akẹ́kọ̀ọ́ jáde Olivet, NOSA náà ń pè ní NOSA, à ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Nígbà tá a wà ń bẹ̀, àwọn tó jẹ́ ọ̀gá iléèwé, wọ́n máa ń gbìyànjú fún wa. Ọ̀gá iléèwé tí ó wà nígbà náà ni Olóyè J.I. Pópóọlá. Nǹkan tó máa ń yà mí lẹ́nu pé tá a bá ní ìdíje eré bọ́ọ̀lù gbígbá ní Technical College Awẹ́, a ní bọ́ọ̀sì àti ọkọ̀ pákó kan nígbà yẹn. Bóyá bọ́ọ̀sì wa di méjì, ọ̀fẹ́ ní bọ́ọ̀sì yóò kó wa lọ sí technical. Uncle Túndé làwọn pe àwọn driver wa tó wà prominent dáadáa ńgbà yẹn. Wọ́n lè pòrí ní eight times àwọn ọkọ̀ yẹn, wọ́n mọ̀ kó wa lọ. Wọ́n bá ti já wa, wọ́n tún wá kó àwọn míì, wọ́n tún kó wa lọ, wọ́n tún títí tí wọ́n fi kó gbogbo ọmọ Olivet tán láì gba kọ́bọ̀ lọ́wọ́ wa. Ó máa ń jẹ́ ìwúrí fún mi gáà. So iléèwé kan wà tí wọ́n ní ìfẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tó báyìí. Bákan náà, àwọn àárín kan ń bẹ tó yẹ pé àì fi àdá kàn, pàápàá jùlọ orí pápá ìṣeré bọ́ọ̀lù.
A ní ẹ̀rọ kíkóngbà yẹn fẹ́ tó márùn àbí mẹ́fà, so ìyẹn máa fi ń gé. Oríṣiríṣi ìrírí la ní nígbà tá a wà ní JSS àbí form 1, form 2, form 3. A ní typing pool, a lọ kọ́ typing, a kọ́ shorthand, a kọ́ metal work, a kọ́ woodwork, a kọ́ technical drawing. Kan ṣáà lè expose wa, kan lè jẹ́ ká ní ìmọ̀ díẹ̀ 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 nítorí ọjọ́ iwájú wa. So àwọn olùkọ́ náà, wọ́n sì máa ṣiṣẹ́ wọn láì wò wípé àwọn fẹ́ gba nǹkan kan tàbí èrè kan ń bẹ fún wọn. Wọ́n máa ṣe takuntakun. Bàbá Kọ́ládé of a blessed memory, science náà kọ́ wa. Ìgbà tó bá di àárín kan, wọ́n sọ pé wá ń rọ̀lẹ́, á wá ṣe spelling nínú science. Ẹgbẹ́ni kan bẹ tó kọ́ wa ní literature in English, Benjamin, òun náà tún pè wá, yóò tún wá kọ́ wa. Bákan náà, oríṣi àwọn olùkọ́ ńgbà yẹn, inú wọn máa ń dùn láti wá sí class. Àìṣẹ̀ṣẹ̀ lọ ránṣẹ́ pè wọ́n, wọ́n ti dé, bàbá wọ́n ti dé sẹ́nu ọ̀nà.
Mo rí i pé tí a bá ní kí a máa sọ̀rọ̀ ọ̀rọ̀ nípa iléèwé Olivet, a lè sọ tán. Gẹ́gẹ́ bí èmi náà ṣe jẹ́ akẹ́kọ̀ọ́ Olivet, wọ́n tiẹ̀ sọ wípé ó ní téèyàn bá ti rí akẹ́kọ̀ọ́ Olivet tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ Olivet nígbà yẹn, ó ní bí wọ́n ṣe máa ń rìn, pé ìrẹ̀ steppings wọn, ìṣọwọ́rìn wọn, ó máa ń yàtọ̀. Ṣé bẹ́ẹ̀ ni sà?
Bẹ́ẹ̀ ni, torí pé
Akọ́pọ̀.
Àríra gẹ́gẹ́ the best, àwa la dára jù. Àrísùkò àgbẹ̀ ló dára jù, àwa náà sì rí i pé àwa náà la dára jù. Àwa sì máa fi ń yé gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ní iléèwé míì wípé ní àwa la dára jù ní gbogbo agbègbè tí káàkiri ní ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ State, tí tó fi dé orílẹ̀-èdè Nàìjíríà, pé kò sí iléèwé tó dàbí iléèwé Olivet. So a máa fi ń yangàn wípé iléèwé tó dáa jù, tó ní ẹ̀kọ́ jù, tó ní ìbágbépọ̀ tó yanrantí bá a ṣe ṣe láwùjọ jù, torí pé o ò tó bẹ́ẹ̀ láti tú aṣọ sílẹ̀ o, tí ìpàdé ọlá tàbí akọ́sílẹ̀ tó bá mú yẹn, olú ẹ ti wọ́ gà o. Ẹ ò lè fi ẹsẹ̀ cross the field just anyhow. Tí àwọn olùkọ́ àgbà yìí bá mú ọ, ó ti wọ́ gà o nìyẹn o. So gbogbo àwọn ẹ̀kọ́ yìí ló sì ràn wá lọ́wọ́ ní gbogbo ibikíbi tí a bá lọ.
Iléèwé Olivet ó jẹ́ iléèwé kan tó ní hostel, yàrá àwọn akẹ́kọ̀ọ́. Nígbà yẹn, bò ní ẹ ṣe rí yàrá àwọn akẹ́kọ̀ọ́ sí nígbà yẹn, hostel àwọn àtàwọn hostel kan tó wà?
Yàrá ibùgbé.
Bẹ́ẹ̀ ni, ibùgbé.
Gẹ́gẹ́ mo sọ pé a ní Locket House hostel, a ní Pinnock House hostel, a ní Àtàndá House hostel àti Ọdẹ́tayọ̀ hostel. Èmi àti kejì mi a ní àǹfààní láti gbé ní hostel torí wọn bàbá rò pa kéré àti àwọn ìdojúkọ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ máa ń dojúkọ lọ́dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tó ti wà ní ìpele gíga.
Ọjọ́ wo ni mọ́ni gbàgbé lẹ́nu iṣẹ́ olùkọ́, ọjọ́ tínú yín dùn jù lẹ́nu iṣẹ́ olùkọ́?
Ọjọ́ tí inú mi dùn jù ní ọjọ́ tí wọ́n gbé mi wá gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Olivet ní May 20, 2024.
Ọjọ́ wo ni ọjọ́ tí ọkàn yín gbọgbẹ́ nígbà tí ẹ wà lẹ́nu iṣẹ́ olùkọ́?
Ọjọ́ tí ọkàn mi gbọgbẹ́ jù ní ìgbà tí mo ń ṣe gẹ́gẹ́ bí ọ̀gá iléèwé ní ìlú Ọ̀tẹ̀fọ̀n. A ní ìjàmbá lójú ọ̀nà nígbà tí mo ń padà lọ sí Ilé ẹ̀kọ́ tí mo fẹ́ lọ wọṣẹ́. Ọlọ́run nìkan náà ló kàn kó mi yọ. Ẹni tó gbé mi, ó ti sùn lọ. So màá sì ní láti yí ọwọ́ láti bọ́ sí ẹ̀gbẹ́ kejì. Ibẹ̀ la ṣubú sí tí gbogbo ara mi yílẹ̀, fẹ̀gbẹ́ gbálẹ̀, gbogbo ara mi dọ̀tí. Mo wá wo ara mi. Ah! Inú mi ó bàjẹ́ díẹ̀ níjọ́ yẹn, mi bàjẹ́ díẹ̀ níjọ́ yẹn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé èyí tó ṣẹlẹ̀ náà kò mẹ́mi lọ, kò sì ga ju dágbára Ọlọ́run ká lọ. Mo fẹ́ kí ẹ bá wa gba àwọn olùkọ́ tí gẹ́gẹ́ bẹ́yìn ṣe ń múra láti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba, ẹ bá wa gba àwọn olùkọ́ tí wọ́n sì wà lẹ́nu iṣẹ́, ẹ bá wa gbà ní wọ́n nímọ̀ràn bí ẹ̀yin ṣe rú láyọ̀ tí ẹ sì tún kágbà pé tẹ́ ẹ fẹ́ sọ láyọ̀, tẹ́ ẹ sì ti sọ láyọ̀ pẹ̀lú gbàgbọ́. Ẹ bá wa gba àwọn olùkọ́ nímọ̀ràn.
Ìmọ̀ràn mi fún àwọn olùkọ́ tó wà lẹ́nu iṣẹ́ ní àkókò yìí ni pé kí wọ́n máa ṣiṣẹ́ wọn láì bójú wẹ̀yìn, kí wọ́n máa ṣiṣẹ́ bí ìgbà tó jẹ́ pé iṣẹ́ wọn gangan ni, kí wọ́n máa ṣiṣẹ́ láì jẹ́ pé wọ́n ń wo wípé àwọn ní èrè kankan láti gbà níbẹ̀. Bí lè sọ pé ẹ̀yin ò kà nígbà tí ẹ̀yin ò ní ìrètí. Mo rántí ìgbà tá a wà ní grammar school, bàbá alàgbà Ọ̀párìndé, ọmọọba Ọ̀párìndé ló jẹ́ ọ̀gá iléèwé. Àwa set of teachers tá a wà ń bẹ̀, a máa ń ṣiṣẹ́ láì wò pé à ń dúró di èrè láti ọ̀dọ̀ ẹnì kankan. Ní ọ̀pọ̀lọpọ̀ tíṣà tá a jẹ́ pé olùkọ́ takuntakun ni wọ́n. Àwọn bíi Mr. Adelọ́dún, Mr. W. Tijani, Mr. Adétọ̀nà, Ìyáàfin Yọlá, wọ́n sápọ̀ lọ́tọ́ ẹgbẹ́ àtúmọ̀ máa jà sí kíláàsì ni pé àwa aláwa ń jọ Saturday, àwa aláwa ní public holiday. Well, Ọlọ́run sì ràn wá lọ́wọ́ torí pé kó yẹ wá pé gbogbo bá a ṣe ń ṣiṣẹ́ sí àwọn ọmọ yẹn tá à ń kọ́ wọ́n ń wò ó, wọ́n ń nó tiẹ̀ o, torí pé nígbà tó bá jọjọ́ iwájú, gbogbo bá ṣe ṣe bá a ṣe kọ́ wọn, wọ́n padà sọ nípa tiwa pé bí lágbájá ń ṣe ni, bí lágbájá ń ṣe ni, tíṣà tó kọ́ wa dáadáa ni, tíṣà tó múra ṣiṣẹ́ ni, tíṣà tó tí ò ṣe dáadáa ni. So mo rọ̀ wá o, nítorí ọjọ́ àwọn tá a bá ṣe dáadáa, Ọlọ́run ó mọ̀ bí ṣe sàn ẹ́ lẹ́san. Mo sì gbàdúrà pé gbogbo wa, ẹ̀san tó dáa lápadà gbà lẹ́nu iṣẹ́ ẹ̀. Àwa náà rò láyọ̀, á sọ̀rọ̀ láyọ̀, á sì rí ibi tó dáa gbé kà.
A fẹ́ kí ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde, ẹ̀yin akẹ́kọ̀ọ́ tẹ́yin náà jẹ́ ara wọn jáde iléèwé Olivet Baptist High School ní Ọ̀yọ́, torí pé ńgbà tẹ́yin náà ti di ọ̀gá iléèwé náà, ẹ ti rí iṣẹ́ takuntakun tí ẹ gbé ṣe. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Tí nǹkan míì bá sì tún wà tó jẹ́ bí ìbéèrè tí ẹ tún lè tì sí wọn níwájú, bóyá ẹ lè tún jẹ́ kí wọ́n mọ̀.
Wọ́n fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ National Old Students Association, àwọn akẹ́kọ̀ọ́ jáde ti iléèwé Olivet. Wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà fún iléèwé Olivet ní gbogbo Nàìjíríà ní òde òní. Ààrí iléèwé tá a lè fi wé iléèwé Olivet. Ṣé nípa ti àwọn buildings, àwọn ilé ìkàwé tó wà káàkiri, tó jẹ́ wípé Wọ́n tún buyì kún nípa títún wọn kùn. Ṣé nípa ti ọ̀nà tó wọnú school ní ká sọ ni, nípa ti library ní ká sọ ni, nípa ti ICT kọ̀ǹpútà tó ń ṣiṣẹ́ dáadáa ní ká sọ ni, nípa ti solar lights tó wà káàkiri ní ká sọ ni, nípa ti scholarship tí wọ́n fún àwọn ọmọ wa ní ká sọ ni, nípa ti gbígba olùkọ́ níbi tí kò bá ti sí olùkọ́ púpọ̀ fún iléèwé òun ní ká sọ ni, ṣé nípa kíkọ́ ilé ìtura fún àwọn ọmọ wa ní ká sọ ni, ṣé nípa kí a máa mú ìwúrí bá àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ní ká sọ ni. Àwọn akẹ́kọ̀ọ́ yẹn, àwọn akẹ́kọ̀ọ́ jáde, wọ́n ń ṣe gudugudu méje yà gẹ́gẹ́ bí mo ti sọ. Oríṣiríṣi àǹfààní ló wà láti kẹ́kọ̀ọ́ ní tó fi dé university level lọ́fẹ̀ẹ́. Lead City University, akẹ́kọ̀ọ́ jáde iléèwé Olivet ní olùdásílẹ̀ ibẹ̀. Ó sì máa ń fún wa ní ọmọ mẹ́wàá mẹ́wàá láìsan. Ó máa fún wa ní àǹfààní láti mú ọmọ mẹ́wàá mẹ́wàá tó bá yanrantí, tó ṣe àṣeyọrí àti àṣeyege nínú JAMB àti WAEC wa, tí wọn ò sì ní san owó tá à ń pè ní tuition fees and other fees fún gbogbo ọdún tí wọ́n bá lò ní ilé ẹ̀kọ́ náà. Àwọn kan ń bẹ tó yẹ pé àwọn máa ń sanwó WAEC tàbí NECO fún àwọn akẹ́kọ̀ọ́ jáde tó bá yanrantí. Wọn oríṣiríṣi àṣeyọrí tí ó pọ̀. Mi ò sì ń dúpẹ́ lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde akẹgbẹ́ mi tá a jáde ní 1982. Solar power, iná solar tó wà ní administrative block, àwọn ni wọ́n ṣe, àwọn ni wọ́n fi síbẹ̀, a sì ń gbádùn rẹ̀ gan. Láìpẹ́ yìí, ọ̀rọ̀ àbàjẹ́ bí wọ́n ṣe ké sí wọn lọ́wọ́ kan náà láàrin ọ̀sẹ̀ yẹn, kí àná ti dé ṣe wọ́n ti wá ṣe, wọ́n ná owó gidigidi láti fi tún kìnní náà, agbára iná náà ṣe. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, spirit of Olivet, ẹ̀mí kan bẹ nínú wa tó yẹ pé ó máa ń ní ìfẹ́ sí Olivet. Kò síbi tí ọmọ Olivet wà ní àgbáyé tó a fi lè gbọ́ pé akẹ́kọ̀ọ́ kan tàbí ẹnìkan jẹ́ ọmọ Olivet, etí rẹ̀ ó nà síbẹ̀ ni yóò sì lọ́ọ́ bá ẹnìyẹn pé wá sọmọ Olivet ní ó ń tòótọ́, ọdún wo ló jáde, yóò béèrè àwọn béèrè, wọ́n ti dọ̀rẹ́ nìyẹn. Then ní Olivet, seniors la máa ń pera wa, senior la máa irú bàbá mi, bàbá Adésopé, tí n bá rí wọn ní ìsìn, wá sọ pé Senior Adésopé. So a ní ìwà àti ìṣe ní iléèwé Olivet, a sì jẹ́ gbogbo akẹ́kọ̀ọ́ olùfọwọ́gbáyà, àtàkẹ́kọ̀ọ́ tó wà ní iléèwé àtàwọn tó ti jáde, ọmọlúàbí ni gbogbo wa.
Ọ̀rọ̀ iléèwé Olivet, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, kò ṣeé sọ tán. Abálájọ tó ṣe pé gbogbo àwọn òbí wọ́n ṣàfẹ́ mú ọmọ wọn wá sí iléèwé Olivet torí táwọn akẹ́kọ̀ọ́ jáde àrà tí wọ́n dá níbẹ̀ ni. Ìgbà wo gan ni ẹ fẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ olùkọ́ ìjọba, àti pé tí ẹ bá tiẹ̀ wá fẹ̀yìntì, kí ni ohun tí ó tó kàn láti ṣe lẹ́yìn ìfẹ̀yìntì?
Well, ẹ jẹ́ kí n sọ eléyìí fún wa pé gẹ́gẹ́ bí olùbéèrè mi ṣe béèrè pé iléèwé Olivet ó jẹ́ iléèwé kan kan láàrin òkúta ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó parí WAEC lọ́dún yìí tó ṣe àṣeyọrí, àwọn tó tí wọ́n ṣe ìdánwò 2024 jáde, fẹ́ fi dá wa lójú pé wọ́n sì fẹ́ fìdí rẹ̀ múlẹ̀ pé 80% ló ní iṣẹ́ mẹ́jọ, àwọn tó sì ní distinction níbẹ̀ wọ́n pọ̀ jáǹtìrẹrẹ ni.
ní 2024
Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ń wọ iléèwé gíga.
Pàápàá jùlọ ètò jẹ́ senior boy wa ní 2024, ó ti wọlé sí iléèwé LAUTECH fún ẹ̀kọ́ ìtọ́jú ọmọ ènìyàn, medicine and surgery, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ní iléèwé LAUTECH. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti wọlé káàkiri káàkiri nítorí ìwé ẹ̀rí tó yanrantí ni wọ́n gbé dání. Iléèwé Olivet sì jẹ́ iléèwé tí ì ràn ọmọ lọ́wọ́ nínú exam, torí pé a ti kọ́ wọn débi tá a kọ́ wọn dé tó yẹ ká kọ́ wọn dé, ọkàn wa máa ń balẹ̀, torí pé kó tó di pé wọ́n lọ ṣe ìdánwò àti expose wọn sí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí wọ́n lè bá pàdé nínú ìdánwò. Ẹni tó kọ kéré jù ló kọ àkọsílẹ̀ àbí essay, ló kọ 40 nínú combined questions. Ẹni tó sì ṣe maths tó kéré jù ló ṣe 13 years back. Likewise in other subjects. So táwọn náà bá sì jókòó tí wọ́n láti àárọ̀ ó di bí aago 5 ká tó kúrò nígbà tá à ń prepare wọn fún exam. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn 1984 set fún lọ́sà lesson tí wọ́n organize. Eléyìí ó ran àwọn ọmọ yìí lọ́wọ́ láti ní àṣeyọrí tó yanrantí nínú ìdánwò àṣejáde tí wọ́n ṣe.
Pẹ̀lú ẹ bá wa bí ìbéèrè tí mo béèrè, ọdún wo àbí ọjọ́ wo ni ẹ fẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba, àti pé tẹ́ ẹ bá tún wá fẹ̀yìntì tán, kí ni ohun tó kù lẹ́yìn?
Nǹkan tí mo kàn fẹ́, nǹkan tí mo ti ń ṣe tí mo sì fẹ́ tẹ̀síwájú wọ́n ní pé mò ń ti ń sin àwọn ehoro kan nílé, so mo fẹ́ tẹ̀síwájú láti máa sìn, láti continue láti máa produce ẹ̀ fún àwọn tó bá nílò láti rà ní ẹni tí wọ́n fẹ́ ní kí wọ́n pọ̀ ju bí wọ́n ṣe wà. Mo kàn fi bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n tí n bá ti fẹ̀yìntì, máa ní àyè fún wọn láti tọ́jú wọn.
Oṣù wo lẹ wá fẹ́ fẹ̀yìntì àtọdún wo?
Máa fẹ̀yìntì ní, máa sọ chalk and cane sílẹ̀ ní October 21, oṣù kẹwàá, ọjọ́ 21, ọdún 2025 ni màá fẹ̀yìntì gẹ́gẹ́ bí ọ̀gá àti àgbà olùkọ́ iléèwé Olivet.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ sì sọ̀láyọ̀ lórúkọ Jésù Kristi. Ẹ wà ní fẹ̀yìntì lékú lọ́wọ́, ẹ ní fẹ̀yìntì lé àìsàn lọ́wọ́, ọwọ́ yín lẹ́sìn fi gba ẹ̀tọ́ yín lọ́wọ́ ìjọba. Orin wo lẹ fẹ́ràn jù?
Àdúrà dídùn ni mo ní, orin 3313 nínú ìwé orin onítẹ̀bọmi. Ó kọ báyìí pé: Àdúrà dídùn, àdúrà dídùn tó gbé mi lọ kúrò láyé lọ́wájú ìtẹ́ bàbá mi, kí n sọ gbogbo ẹ̀dùn mi fún. Nígbà bànújẹ́ àtàrò, àdúrà lábò fún ọkàn mi, èmi sì bọ́ wọ Èṣù gbà tí mo ń bá gbàdúrà dídùn, àdúrà dídùn, ìyẹ́ rẹ̀ yóò gbé ẹ̀bẹ̀ mi lọ sọ́dọ̀ ẹni tó ṣèlérí láti bùkún ọkàn àdúrà. Bó ti kọ́ mi kí n wojú rẹ, kí n gbẹ́kẹ̀lé, kí n sì gbàgbọ́, mo kó gbogbo àníyàn mi lé ní àkókò àdúrà dídùn, àdúrà dídùn, àdúrà dídùn, jẹ́ kí n máa rí ìtùnú rẹ gbà títí n ò fi gòkè Pisgah tí n ò rí lé mi lókèrè.
Mo bọ́ àgọ́ ara sílẹ̀ láti jogún àìnípẹ̀kun. Mo kọrin bí mo ti ń fò lọ, ó dìgbò ṣe, àdúrà dídùn.
Àdúrà dídùn, àdúrà dídùn. Tí ẹ bá wá fẹ́ ṣe fàájì, orin wo lẹ nífẹ̀ẹ́ láti máa gbọ́? Àwọn míì ní àwọn fẹ́ràn Òbí, ẹlòmíì Sànní, ẹlòmíì Bọ́lá Rẹ, ẹlòmíì Fúnmi Àràgbáyé. Orin wo ni ẹ fẹ́ràn jù láti máa fi ṣe fàájì?
Orin Good Women CA by CAC. Mo ti gbàgbé orúkọ màmá tó ń lead wọn nísìnyí.
Fásun.
Ọmọ Iléṣà ni wọ́n.
Fásun àbí àwọn Good Women Choir.
Choir.
Ẹ rántí orin wọn o.
Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ mi. Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ mi. Ohun tí mo dáwọ́lé á yọrí. Ohun tí mo béèrè lolúwa yóò ṣe. Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ mi.
Ọdún yìí yóò tura ní orúkọ Jésù Kristi. Ọdún yìí yóò tura, kò ní le koko mọ́ gbogbo wa. A dúpẹ́ fún àǹfààní tí a ní láti tẹ́ ẹ fi gbà wá. A dúpẹ́ gidi gan, sì mọ rírì yín pé ẹ tiẹ̀ gbà Tiwa Làṣà láàyè láti fi ọ̀rọ̀ kan tàbí méjì wá yín lẹ́nu wò. Inú tèmi náà dùn torí pé iléèwé Olivet Baptist High School ni èmi náà ti jáde. Inú mi sì dùn pé mò ń fi ọ̀rọ̀ wá ọ̀gá mi ní ẹnu wò. Inú mi dùn gidi gan fún àǹfààní tẹ́ fún mi. Ẹ ṣé púpọ̀. Ṣùgbọ́n ká tó máa lọ, nǹkan kan jọ mí lójú torí ọ̀kan lára àwọn olùkọ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí lèmi náà jẹ́ ní Olivet. Mo rí i pé ẹ mú nǹkan rọrùn, ẹ mú nǹkan ò jọ yín lójú, nǹkan ò jọ yín lójú, ẹ mú kókókó. Bó ló ti jẹ́ ìgbésí ayé tẹ̀ ń lò nínú iléèwé bẹ́ẹ̀ ṣe ń ó rọrùn, ó ẹ káyéléyé ẹ kó lókàn. Ọ̀gá, bò ló ti jẹ́? Kí làṣírí rẹ̀?
Àṣẹ náà ni pé iléèwé tí mo ti jáde, iléèwé Olivet, ẹ bí mo ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ la kọ́ níbẹ̀. Ara ẹ̀kọ́ náà sì ni pé ká mọ̀ kó lé ayé léyà, kò sí ní tá a mú wá, kò sí ní tá a mú lọ. So a sì máa ń sọ nǹkan kan gbà yẹn pé when you are climbing the ladder, àwọn téèyàn bá bá lójú ọ̀nà, kéèyàn ṣe dáadáa sí wọn, torí nígbà téèyàn bá padà wálẹ̀ tàbí àwọn náà lèèyàn tó wá bá. Ok, mo ń lọ retirement nísìn, mo ti gòkè bó bá yá nísìn, mi ní sí ní ipò tí mo wà mọ́ nísìn, mi náà dàlejò. Ṣùgbọ́n àwọn tí mo ti bá ṣe ní ìbáṣepọ̀ tó dáradára, kò síbi tí wọ́n ti rí mi tí wọ́n ò ní sọ pé, "Ọ̀gá wa, ẹ mọ̀ pẹ̀lẹ́ o, ẹ káàbọ̀, ṣé ká bomi mímu fún yín? Kí lẹ fẹ́?" So bílẹ̀ ayé bó ṣe rí nìyẹn, give and take ni. So yẹn gbọ́dọ̀ rẹ ara rẹ̀ sílẹ̀. Then mo sì believe nínú pé ká pín ire ká láàrin ìkan gbọ́dọ̀ jù kan, righteousness, gbogbo nǹkan tẹ́yìn bá ń ṣe.
Ẹ ṣe púpọ̀. Ẹ bá wa ṣàdúrà fún Tiwa Làṣà.
Mo gbàdúrà yìí pé ẹ máa tẹ̀síwájú, ẹ máa máa ṣe èdè àìmáa ṣe, Ọlọ́run ní kọ sí yín. Ibi tẹ́ ẹ wà yìí, ìbẹ̀rẹ̀ ló jẹ́, Ọlọ́run yóò mú lọ síbi gíga. Ògo yín yóò túbọ̀ buyọ̀ sí i. Ògo dé, ẹ̀mí pin, kò ní jẹ́ ìpín yín o. Gbàdúrà yìí pé ẹ máa bójú rere Ọlọ́run àti ti ènìyàn pàdé. Gbogbo ibi tẹ́ bá fẹsẹ̀ tẹ̀, Ọlọ́run yóò máa gba ilẹ̀ bẹ̀ fún yín ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ kú déédé ìwòyí o, ẹ̀yin aráalé. Orúkọ mi ni Omidan Ọmọlára. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ọ̀gá mi Tiwa Làṣà fún mi láti béèrè ìbéèrè kan sí méjì lọ́wọ́ bàbá wa tó jẹ́ ọ̀gá iléèwé Olivet Baptist High School. Mo fẹ́ béèrè ni pé ìmọ̀ràn wo lẹ ní fún àwa akẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí obìnrin àti ọkùnrin?
Well, gẹ́gẹ́ bí mo ṣe máa ń bá yín sọ, Ní gbogbo ìgbà ní assembly, part méjì, ọ̀nà méjì ló wà fún akẹ́kọ̀ọ́: part of celebration and part of frustration. Ọwọ́ akẹ́kọ̀ọ́ ló wà èyí tó bá fẹ́ choose ń bẹ̀. Ẹni tó bá fẹ́ choose part of celebration, ó ní láti mójútó ìwé rẹ̀ gan-an. Ọ̀pọ̀lọpọ̀ ìdíwọ́, side attractions, ló máa ń wà nígbà tí èèyàn bá wà gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Èyí tí ó ṣe pàtàkì kó mú part of celebration tó fi lè mú ni pé kó kọjú mọ́ ẹ̀kọ́ rẹ̀, kó ka ìwé nígbà tó rọrùn, kó sì ka ìwé nígbà tí ò rọrùn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní rọrùn. Fún àpẹẹrẹ, ìgbà tó bá fẹ́ kàwé lórun ó mọ kùn ẹ́, ló mọ fẹ́ ṣeré kiri ló mọ, ṣùgbọ́n tó bá gbé lúdò tàbí ayò ló fẹ́ ta tàbí fẹ́ ṣeré, oorun ò ní kùn ẹ́. Ṣùgbọ́n wọn ló wà mọ́kàn pé pẹ̀lú agídí o gbọ́dọ̀ ka ìwé yìí. Ẹ̀rí bá ṣe máa ń sọ nínú àwọn ọ̀rọ̀ ìyànjú tàbí èyí tá a máa ń ké àkọ́sórí pé ẹ̀kọ́ ní sọ, ẹ̀kọ́ ní sì sọ ní dọ̀gá. Ó ní kó ṣe kí ni kó o múra sí i gidigidi, pé ìyà ń bẹ fọmọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọmọ tí ń sá kiri. Má foró ẹ̀ sírí ọ̀rẹ́ mi, múra ṣiṣẹ́, ọjọ́ ń lọ. So ẹ láti múra sí ìwé yín. Mọ̀dẹ́ máa tún sọ àwọn ọ̀rọ̀ kan: the road to academic success is full of daunting impediments. It's only hard-headed and persistent student wears the crowns of success. Pé ọ̀nà tó lọ síbi ògo gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, síbi àṣeyọrí, oríṣiríṣi ìdíwọ́ àti ìdènà ló wà ń bẹ̀. Ìgbà tí akẹ́kọ̀ọ́ bá múra, tó tẹrí koko, tó mórí koko pé ìwé mo gbọ́dọ̀ mọ̀ ni, ìwé mo gbọ́dọ̀ mọ̀ ni, ìgbà yẹn náà ló tó lè débi ògo tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. And there is no pain, no gain. Tó o bá subject ara ẹ sí pain nípa ìwé kíkà, kò lè sí àǹfààní kankan níbẹ̀ o. So mò ń rọ̀ yín pé níta bá bá wa gun là á kọjú mọ́ o. Mo sì tún máa ń pa òwe kan fún yín pé ọkùnrin tó jí ní kùtù, gẹ́gẹ́ bí D.O. Fagunwa bó ṣe kọ nínú ìwé Igbó Olódùmarè, ó ní ọkùnrin tó jí ní kùtùkùtù tó kó pàtàkì obìnrin lébi ó kan aya rẹ̀ kò ní di ẹni pàtàkì láéláé. Obìnrin tó jí ní kùtùkùtù tó kó pàtàkì ọkùnrin lébi ó kan aya rẹ̀ kò ní di ẹni pàtàkì láéláé. Mo gbàdúrà gbogbo yín ní ẹ̀ẹ́dì pàtàkì ní ọjọ́ iwájú yín o.
Mo gbàdúrà pé ìfẹ̀yìntì ayọ̀ ni yóò jẹ́ lórúkọ Jésù. Ìfẹ̀yìntì yìí kò ní jẹ́ ìfẹ̀yìntì tí wọ́n máa fi gbé yín káàkiri.
Àmín.
Ẹ sì ní fi ìfẹ̀yìntì yìí lé ikú lọ́wọ́.
Àmín.
A gbàdúrà pé bẹ́ẹ̀ ṣe tọ́jú wa tó, Ọlọ́run á máa tọ́jú àwọn ọmọ yín náà.
Àmín lórúkọ Jésù.
A sì gbàdúrà lílọ yín yìí kò ní iléèwé yìí yóò máa dàgbà sí.
Àmín.
Ẹ ṣé o, a dúpẹ́.
Ẹ ṣeun, ẹ kú ìfarabalẹ̀ wa ní àtàárọ̀. Mo rò pé gbogbo wa la ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ lára ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ọ̀gá àgbà iléèwé Olivet Baptist High School ní ìlú Ọ̀yọ́. Gbogbo wa la ti rẹ́kọ̀ọ́ kankan. Ẹ jẹ́ ká di tiwa mú bẹ́ẹ̀, káwa náà sì gbélé ayé ṣe rere. Àwọn àgbà ní pé tí eégún bá mọ̀ pé òun ó dènìyàn, ìwọ̀nba ni yóò rorò nínú ẹ̀kú wọn. Mo gbàdúrà pé gbogbo àwa tá a wà lẹ́nu iṣẹ́ olùkọ́ àti iṣẹ́ ìjọba, gbogbo wa la ó sọ̀ láyọ̀, a ò ní kú sí ọ̀nà bí èéfín. Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé púpọ̀.
Ọmọ ilé ìwé
Tí Olivet
ilẹ̀ wí àwa jù wọ́n lọ.
Ọmọ
Ọmọ ilé ìwé
tí Olivet High School. Tó bá jẹ́ tìwé,
àwa lọ̀gá wọn.
Tó bá jẹ́ tó bá
Tó bá jẹ́ tó bá jẹ́ tóyé, Tiwa ní, tiwa ní, tiwa ní òye.
tiwa níṣe. Ẹ jẹ́ ká múra sí ká má jẹ́ kó
sí Aṣíwájú la jẹ́. Àwa ni wọ́n lọ. Aṣíwájú la jẹ́. Olivet High School.
Tó bá jẹ́ tiwé, àwa lọ̀gá wọn. Tó bá jẹ́ tọgbọ́n, tó bá jẹ́ tóyè, tiwa níṣe o. Ẹ jẹ́ ká múra sí, ká má jẹ́ kó sú wa láti jàpẹẹrẹ rere fúnlẹ̀ Nàìjíríà, ọmọ Olivet High School. Oyè àwọn ènìyàn lọ́rùn, àdàlẹ̀ kọ́ wá sílẹ̀ níbi tó ti tọ́ lọ́rùn àti gbogbo ìmọ̀ ìjìnlẹ̀ tí yóò ṣá wọn lọ́la àtàwọn akọni ilẹ̀ wa. Ìgbólóhùn tí ń ké lórúkọ Jésù látẹ̀síwájú. Ilé ẹ̀kọ́ wa wà lójú pópó, gbogbo ènìyàn tí kọjá rí. Pèsè rẹ̀ sílẹ̀ fún ọjọ́ iwájú. Ilé ẹ̀kọ́ Olivet, ilé ẹ̀kọ́ mi, ilé ẹ̀kọ́ mi, ilé ẹ̀kọ́ mi, ilé ẹ̀kọ́ mi, Olivet, kí Olúwa bùkún ọ. Ilé ẹ̀kọ́ mi, ilé ẹ̀kọ́ mi, Olivet. Oyè àwọn ènìyàn lọ́rùn, àdàlẹ̀ kọ́ wá sílẹ̀ níbi tó ti tọ́ lọ́rùn àti gbogbo ìmọ̀ ìjìnlẹ̀ tí yóò ṣá wọn lọ́la àtàwọn akọni ilẹ̀ wa. Ìgbólóhùn tí ń ké lórúkọ Jésù látẹ̀síwájú. Ilé ẹ̀kọ́ wa wà lójú pópó, gbogbo ènìyàn tí kọjá rí. Pèsè rẹ̀ sílẹ̀ fún ọjọ́ iwájú. Ilé ẹ̀kọ́ Olivet, ilé ẹ̀kọ́ mi, ilé ẹ̀kọ́ mi, ilé ẹ̀kọ́ mi, ilé ẹ̀kọ́ mi, Olivet, kí Olúwa bùkún ọ. Ilé ẹ̀kọ́ mi, ilé ẹ̀kọ́ mi,